Ètò kan, ètò kan tó tèmi lẹ́tìtì, ètò olómi ọgbọ́n ní ọmọ òye lẹ́kọ̀ọ́. Ẹ̀wà kan fìdílé àbíkẹ́ fìdílé kan kálẹ̀ rẹ̀ kọ́kọ́ o lórí ètò yóò.
Lórí ètò Olúṣọlá olómi ọgbọ́n.
Ọmọlé ìwé o, ẹ fara yín balẹ̀ kẹlẹ̀ rẹ̀ kọ́kọ́ o lórí ètò yóò.
Ẹlẹ́ rọ́gbọ́n kọ́.
Àtẹ̀yìn àgbàlagbà, ẹ jẹ́ kájọ máa gbọ́ ètò Olúṣọlá ní olómi ọgbọ́n o.
Olómi ọgbọ́n, ètò mú ilé kan ní.
Ètò kan, ètò kan tó ti mílẹ̀ títí, ètò olómi ọgbọ́n ní ọmọ òye lẹ́kọ̀ọ́ o. Ẹ̀wà kan fìdílé àbíkẹ́ fìdílé kan kalẹ̀ rẹ̀ kọ́kọ́ o lórí ètò yóò.
Alẹ́ kọ́kọ́ rẹpẹtẹ o lóní jaburẹtẹ.
Àtẹ̀yìn àgbàlagbà, ẹ jẹ́ kájọ máa gbọ́ ètò Olúṣọlá ní olómi ọgbọ́n.
Ẹ kú dédé àkókò yìí, ẹ̀yin olólùfẹ́ wa jákèjádò àgbáńláyé níbi gbogbo tẹ̀ tí náà àǹfààní láti máa wò wá. Ojú tẹ̀ fi ń wò wá ò ní fọ́, bẹ́ẹ̀ sì rèé etí tẹ̀ fi ń gbọ́ wá kò ní di láṣẹ ọba mi òkè àníròǹgbé sọnù bí ò ṣe bí ọmọ. Ọ̀rọ̀ ilẹ̀ Yorùbá, mo ti sọ nígbà tí ọ̀rọ̀ yìí bẹ̀rẹ̀ ní ọdún tó kọjá, ní kété tí kábíyèsí Aláàfin Ọ̀yọ́, Ọba Ọ̀wọ́adé Abímbọ́lá Akeem, tí wọ́n gorí àpèrè, tí awuyewuye mi mo jù ẹ́ wọ lójú mi tó ti bẹ̀rẹ̀ sí ní ṣẹlẹ̀ láàrin gbogbo àwọn lọ́balọ́ba ní ilẹ̀ Yorùbá. Mo sọ wípé ọ̀rọ̀ yẹn kò ní yanjú tán o, nítorí pé bàbá ṣe ń gbìyànjú àti pa lọlẹ̀ báyìí, òun náà ni míì náà ó tún máa jẹyọ jáde káàkiri. Ẹ wá rí wípé bá a ṣe ń pa lọlẹ̀, òun náà ni ìmíì náà ń jẹyọ jáde lọ́tún àti lósì. Comrade Akínpẹ̀lú Adésínà tí wọ́n jẹ́ OPC national leader, wọ́n jáde sọ̀rọ̀ kan ní ìlú Ìbàdàn níbi tí wọ́n ti sọ wípé Ọ̀yọ́ ọ̀gbà yẹn ó yàtọ̀ sí Ọ̀yọ́ ọ̀sìn yìí, wípé kódà Ọ̀yọ́ ọ̀sìn yìí gan-an kò tó láti rí ìlú Ìbàdàn fín bèlèǹtàsí Ilé-Ifẹ̀, ìyẹn Ọ̀ọ̀nìrìṣà. Wọ́n yànnàná ọ̀pọ̀lọpọ̀ àwọn ọ̀rọ̀. Ìtàn ti gbé wa lọ́pọ̀, ìtàn ti dá wàhálà lẹ̀ ní gbogbo àsìkò yìí, ṣùgbọ́n wọ́n sọ ìtàn kan tó fi ní ṣe pẹ̀lú ọ̀rọ̀ Aláàfin àti Olúbàdàn, níbi tí wọ́n ti ń sọ wípé Aláàfin gan-an, ìyẹn Ọ̀yọ́ ọ̀sìn yìí, kò jẹ́ sọ pé tolúbàdàn àsìkò yìí ìpè bòwò ni, ìpè ká má dènà pẹnu igi mú jìnnà sórí. Mo fẹ́ wo kẹ́ ẹ wo fọ́nrán fídíò yìí délẹ̀. Bẹ́ẹ̀ sì rèé, bàbá yìí sọ̀rọ̀ kan, èmi náà sì fẹ́ sọ̀rọ̀ lórí ọ̀rọ̀ bàbá yìí. Ṣe rí ọ̀rọ̀ kábíyèsí ọba Olúwo tìlú Ìwó, kò sẹ́ni tí ò dá sí ibì kan tòótọ́. Ẹ ní tòótọ́ o, Olúwo kábíyèsí àwọn náà dá sí ibì kan, adáramáṣu kan kò sì sí. Wọ́n sọ̀rọ̀ nípa kábíyèsí ọba Olúwo lára àwọn nǹkan tó jẹ́ wípé àwọn náà ń ṣe láti lè fi gbé àṣà àti ìṣe ilẹ̀ wa lárugẹ. Tòótọ́ ni kábíyèsí ọba Olúwo, wọ́n gbìyànjú lórí ìyẹn o, wọ́n sì ń sa ipá wọn gidi gan. Ibi kí a máa sọ pé dandan gbọ̀n, tèmi ni ẹ ríro, tèmi ni ẹ gbọ́, tèmi ni ẹ gbà, tọ̀nà mi ni kẹ́ ẹ ṣe, òun lèmi máa fi ń sọ̀rọ̀ nípa kábíyèsí ọba Olúwo. Everybody is doing fine, oníkálukú ń ṣe dáadáa láyé tiẹ̀. Bẹ́ẹ̀ ni, Ṣùgbọ́n ibi ó bá kù sí ni ká ṣàtúnṣe rẹ̀. Mo fẹ́ kẹ́ gbọ́rọ̀ lẹ́nu comrade ẹni tó jẹ́ national OPC national leader, níbi tí wọ́n ti fi ọ̀rọ̀ gún Aláàfin Ọ̀yọ́ lára sí Olúbàdàn wípé Aláàfin Ọ̀yọ́ gan kò tó láti sọ ẹ̀yẹn Ọ̀yọ́ ọ̀sìn yìí o, kò tó láti fọwọ́ rọ́ Olúbàdàn, ìyẹn ọba ìlú Ìbàdàn sẹ́yìn. Ó lè jẹ́ baálẹ̀ ni wọ́n ń jẹ nílùú Ìbàdàn tẹ́lẹ̀. Àwọn tí wọ́n ń jẹ baálẹ̀ ńbàdàn ńgbà náà láyé ìgbà àwọn Ọ̀yọ́ àkọ́kọ́ ńgbà náà ni wọ́n ní Ọ̀yọ́ ti pé bíi mẹ́rin. Ìgbà kan wọ́n tẹ̀dó sí tòsí Jẹ́bà tó súnmọ́ Ìlọrin ní Kwara lọ́hùn. Nínú gbogbo ìtàn ilẹ̀ Yorùbá pátápátá sì rèé, ìlú Ọ̀yọ́ nìkan ṣo lógun Fúlàní dojúkọ. Ìlú Ọ̀yọ́ nìkan ṣo ni Fúlàní tú ìlú náà ká, tó jẹ́ pé wọ́n ṣẹ̀ ń lọ gbéra wá tẹ̀dó sí ìlú míì ni. Ẹ má jẹ́ ń sọ̀rọ̀ jù, mo fẹ́ kẹ́ wo fọ́nrán fídíò yìí délẹ̀ níbi tí comrade yìí, OPC national leader, tí wọ́n ti sọ̀rọ̀. Wọ́n sọ̀rọ̀ lórí ọ̀rọ̀ Tẹ̀lú Ọba Olúwo tìlú Ìwó. Wọ́n sọ̀rọ̀ lórí ipa tí wọ́n kó láti lè jẹ́ kí ilẹ̀ Yorùbá tẹ̀ ẹ́ wájú. Bẹ́ẹ̀ sì rèé, wọ́n sọ̀rọ̀ lórí wípé Aláàfin Ọ̀yọ́ tí ìsinyìí kò tó ẹni ń gbójú wo Olúbàdàn àsìkò yìí lójú o. Ẹ jẹ́ káwọn náà sọ́dọ̀rọ̀ kí wọ́n gbà á lẹ́nu mi. Olúṣọlá Ìṣọ̀lá ló kọ mi, ìnẹ́kọ̀ ló kọ bàbá mi. Bẹ́ẹ̀ tí ń wo fọ́nrán fídíò yìí, ẹ má gbàgbé o, ẹ bá wa like, ẹ bá wa subscribe sórí ìkànnì Olómi Ọgbọ́n TV, ẹ bá wa pín ẹjọ́ délé ẹjọ́ dóko. Ẹ lọ wo fọ́nrán fídíò yìí, kẹ́yìn náà sì fi èròǹgbà yín ṣọwọ́ sábàlá àríwísí.
Àwọn ọba aráyé ilẹ̀ Yorùbá lórí àwọn ìkùnsínú abẹ́nú, gbogbo àwọn tó ń ṣẹlẹ̀. Bẹ́ẹ̀ bá sọ̀rọ̀ Onírìṣà lásìkò yìí, ẹ rí àwọn míì tí wọ́n bẹ̀rẹ̀ sí ní sọ̀kò ọ̀rọ̀ tí àwọn ò fara mọ́ ìjọba Aláàfin tọ̀yọ́. Bí ẹlòmíì bá sọ̀rọ̀ nípa Aláàfin Ọ̀yọ́ lórí ayélujára, ẹ ti rí àwọn míì tí ó ti bẹ̀rẹ̀ sí ní fèsì, tó jẹ́ pé torí pé ìfẹ́ tí wọ́n ní sí Ọ̀nìrìṣà. Ibo là ń lọ? Ǹjẹ́ Yorùbá wà níṣọ̀kan láàrin Aláàfin àtọ̀ọ̀ní Ilé-Ifẹ̀?
Ẹ jẹ́ n sọ nǹkan kankan, ẹ̀yin oníròyìn ni màá bẹ̀. Sálàáfin àti Ọ̀ọ̀ni nìkan ló wà nílẹ̀ Yorùbá?
Àtàwọn ọba yòókù náà.
Mo sọ̀rọ̀ kan fún èèyàn kan ní last week. Mo ní ẹ̀ ń sọ̀rọ̀ pé Olúwo ẹ onílẹ̀ Yorùbá lè ní ẹ sọ ọba tó wọṣọ Olúwo sáàrí tó dá lára Olúwo ni. Èmi ò tí ì rí ọba lẹ́yìn Lámídì Aláàfin àná ló tún wọṣọ bíi Tẹ̀lú. Èmi ò tí ì rọba. Ọmọ Ọ̀ọ̀ni ni mí, mo súnmọ́ Ọ̀ọ̀ni dáadáa, bàbá mi ni. Èmi ò tí ì rí ọba tó gbé àṣà Yorùbá lárugẹ nínú ìwọṣọ ni o tó Tẹ̀lú. Kò tí ì sí nílẹ̀ Yorùbá yìí, kò tí ì sí nílẹ̀ Oòduà lọ́wọ́ yìí. Nítorí ṣe tó dé ẹja máa sọ ọ́, nítorí ṣe tó dé ẹja máa tí nǹkan kan bá tiẹ̀ wà ń bẹ̀ tí ń ṣe àwọn nǹkan kankan tí ò jẹ́ ìwà ọmọlúàbí nílẹ̀ Yorùbá, tó fẹ́ sọwọ́ kan jà mọ́ pé bóyá àbáwọn kan fẹ́ máa fún lówó láti dalẹ̀ Yorùbá rú. Ọlọ́run bá tó ní kó máa fi ẹwà ìṣe àṣà wa gbé àṣà wa lárugẹ yẹn, tí ò sì dínà ìyẹn, tí ò máa wọ jàlámíà, yóò gbọ́ tiwa náà níjọ́ kan. Gbogbo ẹ̀kọ́ lè bú ẹjọ́ wa lọ sọ́dọ̀ Ọọ̀ni. Bí Aláàfin ṣe ṣe àwọn nǹkan kan sí Ọọ̀ni tó, Ọọ̀ni ò sọ hádà rẹ̀. Kọ̀tẹ́mi àti bàbá bá ń sọ̀rọ̀, bàbá bò ní kí ló ń fẹ́ wí tí wọ́n yọ Ọ̀rànmíyàn kúrò ní òde Ifẹ̀ ni.
Àwa tá a jọ mọ Ìbàdàn ń bí ló yẹ ká mọ bá Láàfin fa wàhálà.
Kí nìdí?
Ẹ ṣe Aláàfin tó wà ń bẹ̀ yìí, Ọ̀wọ́ Adé, nígbà tó fi ipò yẹn dùn lánàá níjọ́hun àná, ẹ báwọn lòkè ààrẹ mọ́. Nígbà ọjọba tọ́sọ ti wá síbàdàn wá pé à ìtàn sọ báyìí o, kábíyèsí o, bó ṣe lórí ọ̀fẹ́ lọ́yọ̀ọ́ ló lórí ọ̀fẹ́ ńbàdàn, àbí sá àpàlẹ́ àpàyèmẹ̀tù rẹ ni.
Bàbá wọn ló lo.
Ẹ ló ní Yemẹtu, ibẹ̀ látulẹ̀ fún wọn sígbà náà. Àwa náà yá máa bínú pé á Ọlọ́run sì padà sí ọ láládé, ò wá rántí ìtàn mọ́. Àwa Àbàdàn ló yá máa bínú, wọ́n á bínú tó bá wọ́n fi Aláàfin wé Ọ̀ọ̀ni, ìyàtọ̀ wà mẹ́ o. Ọ̀yọ́ tó lágbára ń gbà yẹn ọ̀tọ̀ ni o. Ọ̀yọ́ tí ń bẹ ń bẹ ní ìsìn kò lè rí Ìbàdàn fi o. Ọ̀yọ́ Àtìbà lélẹ́yìí. That is why Aláàfin Lámídì ó mọ̀ tàn, ó mìtàn, ó yé, ó sì rọ́bà yẹn lò.
Ṣùgbọ́n baálẹ̀ lẹ́ ń jẹ nìbàdàn, wọ́n ní báláàfin ò bá dúró tì Ìbàdàn, pé àwọn jagunjagun Aláàfin ó ní Ìbàdàn, èyí ṣe tí Ìbàdàn ó wà á di pé yóò mọ̀ retí kí Aláàfin wá orí balẹ̀
Ìtàn burúkú lẹ fẹ́ gbẹ́kẹ̀fẹ́ lẹ fẹ́ tú. Ẹ má tú béèrè lọ́wọ́ àwọn tó tún jèmi lọ o. Ń fẹnu ba tíntínní Lágelú.
Ọ̀rọ̀ àpáta mọ̀jà.
Kí ló gbé bọ̀ láti Ifẹ̀? Adé ni.
Ṣùgbọ́n baálẹ̀ lẹ̀ jẹ́.
Lágelú ọ̀jẹ̀ ọba rí, ó tẹ̀lú ni. Nígbà tí Lágelú tó sípò padà, Ìlàjẹ Mọ́yẹ̀ òní baálé àkọ́kọ́. Bọ̀ nínú ìtàn Ìbàdàn, ẹ lọ tú wò dáadáa, ìlú wo tí ó pèrè ẹ̀ láládé tí ó ní tìbàdàn panumọ́ tógun ò ní kó kílẹ̀ tó mọ́? Òmìnira tí gbogbo ilẹ̀ Yorùbá ń jẹ lénìí, Ìbàdàn ni. Bàbá wa fẹ́ kílèmù pé bákan ni wá, ẹjọ́ sí òtó bẹ́ẹ̀. Ọ Ìbàdàn kò í bẹ́, ìlú tó lóye, tó nímọ̀, tó lọ́gbọ́n ni. Tẹ́nìkan bá pé baálẹ̀ là ń jẹ, baálẹ̀ wa ìṣẹ́gbẹ́ ọba aládé wọn o. Tẹ́nìkan bá lanu pàgà tó bá ní ṣe bí baálẹ̀ ní Ìbàdàn ń jẹ, ẹ sọ fún pé tí ò bá jẹ́ Ìbàdàn kò ní sálàáfíà ńlẹ̀ Yorùbá o. Fúlàní ti kó gbogbo wa o. Tí ò bá pé Ìbàdàn fojú fu àwọn nǹkan kankan, ṣe kí Ìbàdàn bẹ́ẹ̀ níbọ̀dì ṣe ni àbá àmọ́ nǹkan tán fojú wa rí ìlú yìí. But Ìbàdàn believe pé we are the capital of the Western Nigeria. Kí la tún fẹ́ dà? Sàfẹ́ dọ́lọ́ ni. Naturally, wọ́n sì fi báyìí ṣe orírun gbogbo wa. Everybody ló mọ̀ pé Ọ̀yọ́ administrative head wa ni, kì í sọ̀yọ́ Àtìgbà eléyìí o. Nítawọn èèyàn máa tú nìyẹn o.
Ọ̀yọ́ èwo? Jọ̀yọ́ pé méjì ni.
Ọ̀yọ́ pé mẹ́rin.
Ọ̀yọ́ èwo ni administrative head? Àbí ẹ bá wa ka àwọn Ọ̀yọ́ yìí.
Ẹ ṣe. Nígbà tí ẹni tó jẹ́ ká mọ̀ pé ìjọba, ètò ìjọba Ọ̀rànmíyàn ni. Ìdí sọlọ́yọ̀ Ọ̀rànmíyàn ni the first Aláàfin tó kúrò nílé. Níbo ni first Ọ̀yọ́? Ó ní létílẹ̀ Jẹ́bà, létílẹ̀ Jẹ́bà ní Pásítà, Kwara State ló wà. Nígbà tí Fúlàní túbẹ̀ yẹn, wọ́n gbéra, wọ́n kú ńbẹ̀, wọ́n tẹ Ọ̀yọ́ Kàtíńgà bí nǹkan. Wọ́n tó tú, Fúlàní náà ló tú o, wọ́n lọ sí Ìgbòho. Ọ̀yọ́ méjì wọ́n tẹ̀ ń Ìgbòho o.
Kan tó wá wá sí ibi tán wà yìí, Àtìbà ló ń jọba lọ́wọ́ nígbòho tí Fúlàní tó fi lé Àtìbà, tó fi sá wá sí àgọ́ ọ̀jà, àgọ́dọ̀yọ́, àgọ́ ọ̀já ni. Nítorí pé Aláàfin wá síbẹ̀ náà fi sọ di àgọ́dọ̀yọ́. Ẹ lọ wo ààfin wọn dì sí, wọ́n tira wọn báyìí nítorí àwọn bàbá àgbà yẹn, wọn ò nígbà pé yóò rí báyìí. Wọ́n ṣe dáadáa síra wọn, cause Àtìbà ń gbà yẹn tó jẹ́ ọmọ ọmọ Aláàfin, ọ̀rẹ́ ló jẹ́ sí àgọ́ ọ̀jà. Kí Àtìbà tó wá tẹ
Ọ̀yọ́ ilé yìí dúró.
Ọ̀yọ́ ilé ìdúró, wọ́n wá mú ẹ̀ńtán bá ń bẹ̀, wọ́n wá tẹ̀ mọ́lẹ̀. Ọba méjì ló yẹ kó wà lọ́yọ́ Àtìbà, ọba méjì ló yẹ kó wà mẹ́. Ó kún nǹkan tó yẹ pé wọ́n ṣe tí àwọn kan fi gbógun ní ìfẹ́ dárúkọ ègéèsì Olúbàdàn tuntun yìí tó fi dandan gbọ́dọ̀ yọ ni ìtàn pé wọ́n gbọ́dọ̀ impeach Ládọjà.
Tó tún bí tọ̀rọ̀ ìṣàkóso ló.
Ọ̀rọ̀ ìṣàkóso kan bó ṣe dé, wọ́n rí ìwé kan, panel of enquiry lórí ọ̀rọ̀ Ọ̀yọ́. Ó tọ́ dẹ̀ ní Ọ̀yọ́, ọba méjì ló yẹ kó máa jẹ́ níbi gangan lóòótọ́. Nínú bàbá yẹn fẹ́ máa yẹ̀wò lọ́wọ́ làwọn kan dìde pẹ̀lú bàbá wa rí ìbí ilẹ̀ Ìbàdàn. Kọ̀ọ̀kan tí báyìí fẹ́ sọ̀rọ̀ bàbá rí ìbí tá à ní sọ̀rọ̀ àti ngúsì lọ́yọ̀ọ́. Ń kálukú ló níbi tó ti wá ká tó wá jókòó sí Ìbàdàn. Bí wọ́n ta bá ń sọ̀rọ̀ Ọ̀yọ́, Ọ̀yọ́ eléyìí kọ́ ni administrative head wa o. Ọ̀yọ́ ọgbà yẹn, ogun ti jẹ́ o.
Ọ̀yọ́ tó jẹ́ administrative head ilẹ̀ Yorùbá, Ogun ti jẹ́.
Ogun ti jẹ́. A kàn ń fi àpọ́nlé Ọ̀yọ́ yẹn fún Ọ̀yọ́ ní gbọ́dọ̀ yẹlé ìdébẹ̀ yẹn. Sọ Ọ̀yọ́ eléyìí ju Ìbàdàn lọ ni.
Ṣùgbọ́n tí Ọ̀yọ́ ọ̀gbà yẹn náà bá jẹ́ administrative head ilẹ̀ Yorùbá, kí wá ní Ilé Ifẹ̀?
Ẹ kò sí kankan tó à ń pè ní Ifẹ̀, orírun ni. Ó bá jẹ́ Ṣẹ̀kírì, ó bá jẹ́ Gbìrà, ó bá jókun, ó bá jẹ́ Gómìnà. Ara nǹkan táwọn èèyàn mọ̀ nínú ìtàn Yorùbá nìyẹn. Orírun wa níbẹ̀. Òkè irú èmi ní ìsìn báyìí, Ìbàdàn ni mo gbọ́njúmọ̀ nílé bàbá mi, nílé ìyá mi. Ṣùgbọ́n tó máa ń kì mí ní ọmọ Ìbàdàn, mọ́jà mọ́jà tó fi ká èmi èé dáhùn. Àwọn èèyàn máa ń béèrè lọ́wọ́ mi pé wà tí mi èé dáhùn mọ́jà mọ́jà, èmi èé ṣe mọ́jà mọ́jà. Àrágbérí ni mí. Níbo làrágbérí ti wá? Ọ̀ṣun. Ìran bàbá mi ní ikọ̀ mẹ́ta mẹ́ta. Ìran ni àrágbérí. Irú Ìgbẹ́tì tó ń pè nílùú ẹ̀, Ìgbẹ́tì èsèlú, ìran ni. Wọ́n fọ́n káàkiri àgbáyé ni. Oníkòyí, Ìkòyí ilé èsèlú, ìlú ìran ni. Ọ̀fà èsèlú, ìran làwọn ọlọ́fà mọ́jọ, ìran ni wọ́n. Wíwá àwọn kíní yẹn wọnú ara wọn táwọn èèyàn ò túwò mọ́. Ifẹ̀ lórí ìrùn gbogbo wa, spiritual head onífẹ̀.
Kí la wàá ṣe lórí ọ̀rọ̀ gbogbo àwọn lọ́balọ́ba yìí?
Ẹnìkan lábẹ́ kọlọ́jọ́ tó dé.
Tá a lọ nítọ̀hún?
Ṣe àbẹ̀ Ọbásanjọ́, àbẹ̀ bàbá Kẹ̀sìntìn kan tún wo àwọn míì. Bàbá yẹn ti ṣe nǹkan kan lẹ́yìn ọjọ́ mẹ́ta yìí, ó ti pa àwọn méjèèjì papọ̀. Kẹ̀sìntìn ti pè wọ́n, kò só súnmọ́ àwọn méjèèjì. Ẹ wá jẹ́ àpè bàbá Ọbásanjọ́. Ọbásanjọ́ náà ti ṣe similar thing. Ẹ já wá ní kí Ọbásanjọ́ kó constitute àwọn àgbà, kì í ságbà rádaràdá o. Àwọn àgbà tó mọ̀ pé àwọn ò jíṣẹ́ fáwọn Awólọ́wọ̀ táwọn bá sọ̀kalẹ̀, àwọn ò jíṣẹ́ fún Oòduà. Ẹ jẹ́ kán pè wọ́n, kán wá pé conference of all obas ní ìran mẹ́rin tí mo fẹ́ dárúkọ yìí. Conference of all obas nílẹ̀ gómìnà, ní Òkun.
Lọ́yọ̀ọ́, nífẹ̀ẹ́, níjẹ̀ṣà, níjẹ̀bú, lẹ́gbàá, ọjọ́ 6. Mo ṣèrántí àwọn yẹn. The same thing Èkìtì, ìran lèkìtì o, ìran lòǹdó, ìran lọ́wọ̀. Kán pé gbogbo, kán má pè pé ọlọ́wọ́ ọ̀fọ̀wọ̀, gbogbo tí ń jẹ́ Ọ̀wọ̀ kan dúró, káwọn ọba wọn jókòó báyìí. Gbogbo tí ń jẹ́ Jẹ̀ṣà, káwọn ọba wọn dúró báyìí. Gbogbo tí ń jẹ́ Èkìtì, káwọn ọba wọn dúró báyìí. Gbogbo tí ń jẹ́ àwa Ọ̀yọ́, kòyìnrán Ọ̀yọ́ làwa, káwọn ọba wa dúró báyìí. Ní tí ń jẹ́ Jẹ̀ṣà, Ẹ̀gbá, káwọn ọba wọn dúró báyìí. Ní tí ń jẹ́ Gbàdó, tí ń jẹ́ Jẹ̀bú. Tá bá ti kọ́kọ́ identify ìran nínú àwọn ọba yẹn, àwọn ìran yẹn ni ó wà yẹn delegate ọba bíi mẹ́ta mẹ́ta. I have the project, but owó ní tó wọ́n bá sílé, kẹ́nikẹ́ni má ṣe dámọ̀ràn kankan lẹ́yìn òun. Àwọn ìran yìí, ìran ọba yẹn, àwọn ni ó wà yan bóyá mẹ́rin mẹ́rin la pé o, mẹ́fà mẹ́fà ni o, wọ́n wà wá sí center. Sóòdù alájọ máa jẹ́ àbókọ́ wo la fẹ́ jẹ́ tí wọ́n fi mọ̀ pé gbogbo wa yìí o, ọmọ Ifẹ̀ ni wá. Tí yẹn bá ti wà, ẹ lè pe àwọn Ìjẹ̀ṣà ní Ọ̀yọ́ kan dá yín lò. Ìjẹ̀ṣà Ìjẹ̀ṣà ni wọ́n, Òkun Òkun ni, Èkìtì Èkìtì ni, Ẹ̀gbá Ẹ̀gbá ni, Ìjẹ̀bú Ìjẹ̀bú ni, wọn ò sí lábẹ́ Ọ̀yọ́. Àwa tá a wà lábẹ́ Ọ̀yọ́ àmọ́ra wa, nítorí pé Ọ̀rànmíyàn tó jẹ́ ọmọ líle láàrin ọmọ ọmọ Odùduwà, ìyẹn ló lọ ń tẹ́jú àwọn ẹ̀gbẹ́ ẹ̀ mọ́lẹ̀, ló fi expand empire. Ó fagídí gbàjọba ni o. Àfi ká kọ́kọ́ pe àwọn ọba yìí. Ifẹ̀ nífẹ̀ẹ́ ń jẹ́ pọ̀, kò sí bá a ṣe fẹ́ sọ̀rọ̀ Ọ̀fẹ́ tá à ní sọ̀rọ̀ gbogbo àwọn ìran yìí. Bó ṣe rí nìyẹn.
Ètò kan, ètò kan tó tèmi lẹ́tìtì, ètò olómi ọgbọ́n ní ọmọ òye lẹ́kọ̀ọ́. Ẹ̀wà kan fìdílé àbíkẹ́ fìdílé kan kálẹ̀ rẹ̀ kọ́kọ́ o lórí ètò yóò.
Lórí ètò Olúṣọlá olómi ọgbọ́n.
Ọmọlé ìwé o, ẹ fara yín balẹ̀ kẹlẹ̀ rẹ̀ kọ́kọ́ o lórí ètò yóò.
Ẹlẹ́ rọ́gbọ́n kọ́.
Àtẹ̀yìn àgbàlagbà, ẹ jẹ́ kájọ máa gbọ́ ètò Olúṣọlá ní olómi ọgbọ́n o.
Olómi ọgbọ́n, ètò òye lẹ́kọ̀ọ́ mi.
Ètò kan, ètò kan tó ti mílẹ̀ títí, ètò olómi ọgbọ́n ní ọmọ òye lẹ́kọ̀ọ́ o. Ẹ̀wà kan fìdílé àbíkẹ́ fìdílé kan kalẹ̀ rẹ̀ kọ́kọ́ o lórí ètò yóò.
Alẹ́ kọ́kọ́ rẹpẹtẹ o lóní jaburẹtẹ.
Àtẹ̀yìn àgbàlagbà, ẹ jẹ́ kájọ máa gbọ́ ètò Olúṣọlá ní olómi ọgbọ́n.